Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o. Ṣé wá rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ fẹ́ gbóòótọ́, ẹ fẹ́ gbóòótọ́. Kó tó di pé ìrìn àjò yìí bẹ̀rẹ̀ ní 2014 ni mo rí ìran ńlá kan. Ìran tí mo rí yìí ni wípé mo rí gbogbo àwọn ládéládé tí wọ́n ti lọ, gbogbo àwọn lóyèlóyè tí wọ́n ti lọ. Lójú ìran yìí, mo wá rí wípé gbogbo wọn wà nínú ilé kan. Mo ti wá sọ vision yìí tipẹ́tipẹ́. Wọ́n ń ṣe meeting, kò yé mi, mi tiẹ̀ mọ̀ pọ̀rọ̀ Yorùbá Nation gan ni ó fẹ́ já sí. Gbogbo wọn wá gbé ìwé dání. Ibi tí mo dúró sí, mo wá wò wípé àwọn tẹ̀mí rí lójú ìran mi yìí, mi ò ń ṣe àwọn tó jẹ́ àwọn olden days people yẹn, àwọn àgbààgbà tí wọ́n ti wá tán ti ṣe ilẹ̀ káàárọ̀ òjíire dáadáa. Lójú àlá yẹn mo ní, lójú ìran yẹn, mo ní àǹfààní láti gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Bá ṣe máa wá ń sọ fún yín ní every time yìí, tẹ máa sọ wípé irọ́ là ń pa until tí kíní yẹn bá wá come to reality, kẹ́ tó wá mọ̀. Àwọn ọ̀sẹ̀ láwọn kan tó comment sábẹ́ kọ́ra abẹ́ kíní wa pé ọkọ àtìyàwó spirituality, gbogbo nǹkan tẹ̀ ń sọ ló ti ń come to reality. Àwọn àgbààgbà yìí, wọ́n wá ṣe meeting wípé wọ́n ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ní àwọn ejò ti pọ̀jù nínú ẹ̀. Bó ṣe sọ gẹ́nẹ́nì ní ojú ìran nìyí. Wọ́n ní ejò ti pọ̀ ńbẹ̀, wọ́n ní àkékèé pọ̀ jù ńbẹ̀. Wọ́n ní wípé àwọn fẹ́ lé gbogbo àwọn ejò yẹn, àwọn fẹ́ lé wọn lọ. Gbogbo wọn wá ṣe meeting yẹn. Ó wá dàbí pé ní ojú ìran yẹn, gbogbo wọn wá parapọ̀, wọ́n wá sign ìwé kan wípé àwọn máa lé wọn lọ. Wọ́n wá pa ìwé yẹn dé. Bí wọ́n ṣe wá ń bọ́ta, mo wá lọ bá wọn wípé mo wá kí wọn, mo kí wọn tọ̀wọ̀tọ̀wọ̀ lójú ìran yẹn. Wọ́n wá ń sọ fún mi lójú ìran yẹn wípé ilẹ̀ àwọn àkékèé, ejò ti pọ̀ lórí ẹ̀. Wọ́n náwọn ti ṣetán láti fẹ́ lé gbogbo àwọn àkékèé àti ejò yẹn, wọ́n náwọn máa lé dànù. Mo wá wò pé ilẹ̀ wo? Torí ní ìgbà yẹn, 2014, èmi ò tí ì máa ṣe agitators. Mo wò pé ilẹ̀ wo? Mo wá pe ọkọ mi, ọkọ mi náà kò yé. Ìgbà tó wá di 2017 to 2018, àwa rí oríṣiríṣi àwọn vision bíi ilẹ̀ káàárọ̀ òjíire, bí àwọn ọba ńláńlá tí wọ́n ti lọ, tí wọ́n wá máa ń point àwọn ọ̀dàlẹ̀ àwọn ọba. Kódà àwọn ọba ìyá gbọ́dọ̀ máa dárúkọ wọn. Ọmọ wa ń jẹ́ kí ní mo máa ní àǹfààní láti máa rí àwọn ìran yẹn wípé ọba ilé kẹrì ọkàn máa jẹ, ọba ilé ló ba ìlú kan jẹ́, ọba ilé ló gbadé lọ́wọ́ ìlú kan. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ pé, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátá làwọn máa fọ̀ tó máa mọ́.